Tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hi, this is your buddy, Dr. John Iseghohi. The news that a new school, which is called Military School for Islamic Affairs, has been established, should call for an uproar by right-thinking citizens. This is to stem the tide of the diabolical plan to Islamize Nigeria. Because when the military is controlled by certain people, they are the ones that control the nation. So for Christ's sake, why should we have a military school dedicated for Islamic affairs? Is it Islamic affairs they are supposed to be studying when they're in the military? And that is why those who are calling for separate states or they want to secede, you don't have to blame them. Because from the beginning of time, the calculated diabolical plans by some of these people is to see that everyone bows to the Quran, which will never happen. Enough is enough. And for those of you who will come out to say nothing is wrong, you keep carrying on, don't worry. Go and read the history of Turkey. When the Christians there were trivial with such issues, they all ended up losing their lives. Libya is also there. There are many nations we can point to. So if Nigerian Christians think by having big cathedrals and celebrating themselves in one building, that is what will make them to have a guaranteed future loaded with safety, then they are deluded. It is time for people to begin to raise these issues in the public discourse, because we can't sit down and just allow certain people who have different vision altogether. You know, the problem, everybody, they all have different vision. There's just some of these people, especially the Fulani stock. Theirs is to Islamize Nigeria. Whether people have food to eat or whether lives are being protected, it's not their business. Their own is to make sure that they dip the Quran into the ocean. And it is time to tell them, look, if you want us to live together in peace, sure, we live together in peace. If you think that we cannot live together in peace, the best is for us to separate. You can't clamp us together and try to use your whims and caprices to rule us. That will be resisted. That's why people can't even fight Boko Haram. You are starting Islamic school when you are supposed to focus on the primary responsibility of the military to defend the territorial integrity of a nation. You are going there to study about religion in order to raise more zealous, more radicals, and then mess up the whole system. Oh, Nigeria. Oh, Nigeria. I don't know why God brought us together, because this is not God bringing us together.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Àjíǹde ara ó máa jẹ́ fún yín o. Ẹ ní di ẹrù àrùn káàkiri o. Ṣé ẹ dákun torí Ọlọ́run, ṣe rí nǹkan tẹ́ ẹ wò tán yẹn? Nigeria Army School of Islamic Affairs, Nigeria Army School of Islamic Affairs. Ẹ̀yin yẹn, dákun, níbo là ń bá a lọ lórílẹ̀‐èdè yìí? Ẹ wo gbà tí wọ́n ti ń pariwo, ẹ fẹ́ sọ mùsùlùmí di ẹlẹ́sìn kan, ẹ fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan, ẹ fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan. Ẹ dákun, kí ni eléyìí ń túmọ̀ sí torí Ọlọ́run? Ṣé rí, àwa lè má lágbára o, ṣùgbọ́n everything tó bá yẹ ká expose, everything exposable, mo máa expose ẹ̀. Everything exposable, a máa expose ẹ̀. Àwa lè má lágbára, ṣùgbọ́n tí n tó ń jẹ́ ìṣèlú náà ni àwọn masses. N tó yà mí lẹ́nu ti wà ní Nàìjíríà ní problem, àmọ́ right wa, àmọ́ pa ní ẹ̀tọ́ kankan láti sọ, láti jà fún. Tá a bá ti gbé àwọn èèyàn dórí ipò tán, wọ́n ti di ọ̀gá wa, wọ́n ti di bàbá. Whereas àsìkò tó yẹ kí wọ́n wá sí ẹrú wa nìyẹn, táwa máa jọ̀gá lé wọn lórí. Bọ́ ẹ dákun torí Ọlọ́run, Nigeria Army School of Islamic Affairs, bóyá kò yé mi o. Ẹ dákun, ṣíṣẹ́ ológun ni wọ́n ń lọ kọ́ ní ilé kéwù yẹn ni? Ẹ dákun, àbí àsáwọn tó fẹ́ máa fi ja ogun Islamic Affairs ni wọ́n ń kọ́ ń bẹ̀ yẹn ni, àbí Nàìjíríà Army tiwa yìí náà toró bẹ̀rẹ̀ pẹ̀lú Nigeria Army School of Islamic Affairs? Ẹ dákun, níbo ni Nigeria Army School of Christian Affairs wà? Níbo ni Nigeria Army School of Traditional Affairs wà? Àwa náà ó dẹ̀ dákẹ́, á dẹ̀ máa wòran, kò ní sí nǹkan kan tá a lè ṣe. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ò fẹ́ yé mi mọ́. Ẹ̀yìn èèyàn, ẹ dákun, ẹ gbà mí, kò yé mi mọ́. Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé ẹ dórí ìjọba, ọ̀rọ̀ Muslim Muslim ticket yìí, ẹ wo ohun táwọn èèyàn fi fà lórí pé ẹ fẹ́ sọ ìlú yìí di ẹlẹ́sìn kan ni. Ẹ wo ohun táwọn èèyàn fi fà, ẹ wo ohun táwọn èèyàn fi fà. Ọ̀pọ̀lọpọ̀ wa tún jáde náà pé kò sí ní tó jọ pé torí pé ìyàwó yín Christian gidi ni ìyàwó yín, recognized Christians ni ìyàwó yín. Now, èmi ò tiẹ̀ wá rí school yìí rí. Ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ni mo rí, tí mo rí pé ìkan tó ń jẹ́ Nigeria Army School of Islamic Affairs, School of Islamic Affairs. Ah. Hey. Tí a bá ní a kì í sọmọ orílẹ̀-èdè yìí, ẹ sọ pé rọ ni. Ó dáa, kí làwa fi jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí báyìí? Kí làwa fi jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí báyìí? Kìrìsìtẹ́nì wà lórílẹ̀-èdè yìí, àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n wà ní orílẹ̀-èdè yìí. Owó orílẹ̀-èdè la fi kọ́ Nigeria Army School of Islamic Affairs. Ẹ̀dẹ̀ fi mọ́ ń bẹ̀. Kí ló dé tá a kọ́ Nigeria Army School of Christian Affairs? Kí ló dé tá a kọ́ Nigeria Army School of Traditional Affairs? A sì dákẹ́ náà báyìí náà láàmú wòye ràn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, táwọn èèyàn kan bá ń ṣe àtakò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa rí bí ẹni pé yìí náà ń takò bẹ́ẹ̀, bá rí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Regime yín làwa rí eléyìí báyìí, àwa ó dẹ̀ sọ̀rọ̀.
Regime Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo rí eléyìí, Nigeria Army School of Islamic Affairs, nílùú tí kìí ṣe ẹlẹ́sìn ẹyọ kan, tí kìí ṣẹ̀sìn mùsùlùmí nìkan ló wà Nàìjíríà. Àwọn ọmọ pariwo àdẹ̀ní fìgbà kankan dákẹ́ ká má sọ̀rọ̀. Kángun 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 yóò padà kángun síbi kan náà ni. Ẹ mọ̀ ń bọ̀, bó o ní Islamic ṣe jẹ́ pẹ̀lú army? Ṣé àwọn tí wọ́n ń kọ́ kéwú níbẹ̀ yẹn, ṣé kéwú ni wọ́n fi máa gbébọn ni, àbí kí ni wọ́n máa fi kéwú yẹn ṣe? After all, àwọn tí wọ́n kéwú yìí náà láàrí pé wọ́n ń gbé, wọ́n ń dá àyàn dùbúlẹ̀, wọ́n ń gbé ọ̀bẹ sí lẹ́rùn tí wọ́n ń ṣe Allahu Akbar, Allahu Akbar yìí. Ibo lẹ fẹ́ kọjú wa sí gan-an lórílẹ̀‐èdè? Kò yé mi náà ní pàtó. Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ jáde o. Ẹ̀yin èèyàn, ẹ jáde o. Ìlú tí àwọn kí náà porúkọ àwọn Fúlàní bá ti gbà, wọn kì í rí gbà padà o. Kì í ṣẹ̀sìn ni wọ́n gbójúlé o. Ẹ̀sìn kọ́ ni wọ́n fẹ́ ṣe o. Ẹ̀sìn kọ́ ni wọ́n fẹ́ ṣe o. Àwọn ọmọ tí wọ́n ń groom ń bí báyìí, àwọn tí yóò jẹ́ ọ̀gá pátápátá nínú àwọn army wa lọ́la nìyẹn o. Àwọn tí yóò jẹ́ ọ̀gá pátápátá, chief of army staff, chief of army defence, chief of naval defence, àwọn tí wọ́n jẹ́ lọ́la ni wọ́n ń kọ́ ní Nigeria Army School of Islamic Affairs yìí o. Àwa ó dẹ̀ lajú wa lẹ̀ náà, ojú wa yìí náà ni kíní yóò ṣe wáyé. Àti ẹ̀ wá lẹ́nu, àwa àti ẹ̀ jẹ́ nǹkan kan, àti Yorùbá àti Ìgbò, àti ẹ̀ jẹ́ nǹkan kan níwájú àwọn Fúlàní. And ìwọ tó bá ń wò ó sìn pé Nigeria Army School of Islamic Affairs yìí, pé iléèwé ni wọ́n dálẹ̀, iléèwé irú ìtẹ̀yìn ń ròyìn kọ́ o, iléèwé ibi tí wọ́n ó ti máa kọ́ wọn bá ṣe ń ja ogun jihad òun leléyìí o. Báwa bá wá sọ, tẹ́ ẹ bá lẹ́nu wa rùn, á sọ pa sọ fún yín nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, torí ó fẹ́ẹ̀ má yé mi mọ́. A ní ẹ̀sìn rẹpẹtẹ, but three major ẹ̀sìn tá a ní ní Nàìjíríà, òun náà ní ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn mùsùlùmí. Àti ẹ̀wà rántí méjì yòókù mọ́, ẹ̀sìn mùsùlùmí yìí nìkan náà ni. Tẹ́ ẹ bá dẹ̀ sọ̀rọ̀, wọn ò ní kẹ́ ẹ mórí wá. Gbogbo ń táwa ń sọ ń pa àwọn èèyàn, Ọlọ́run ló ń yọ wá, tọ́rẹ́ mi ò ní mínì sí wọn. Wàláì, ẹ̀mí ò ní mínì sí wọn. Láàrin wọn sì ni mùsùlùmí náà ni. Kò sí nǹkan kan tá a rí gbèsè, a lè rí nǹkan àràbarà kan tí àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn àfáà yìí tí ń fi ọpọlọ wọn ṣe fún wa ńlẹ̀ Yorùbá, tí bóyá tó ń tọ́ wa sọ́nà ọ̀nà rere, kò sí. Ẹ lè dá ordinary ìsáná, ẹ lè dá sí toothpick lásán, ẹ lè dá sí débi pé ẹ tẹ̀ wá máa ṣe ammunition. Now, tí ẹ̀yin èèyàn bá tètè fura ń sìn, àwọn tí ó jẹ́ ọ̀gá, ẹ lọ kọ́lẹ̀ o, àwọn tí ó jẹ́ ọ̀gá nínú army wa lórílẹ̀‐èdè yìí, àwọn nìyẹn. Ẹ rí i pé gbogbo ẹni tó bá jẹ́ Yorùbá, tó jẹ́ Ìgbò, wọ́n máa máa retire àwọn báyìí.
So that àwọn tí wọ́n fẹ́ kán sún sókè yẹn á lè sún sókè, wọ́n á lè bẹ̀rẹ̀ ìṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe. Báwa bá wá sọ náà tẹ́lẹ̀ nígbọ́, torí ìmọ̀ nǹkan tí mo lè sọ mọ́ kò yé mi mọ́, ṣùgbọ́n mo sábà wí pé mo ní láti máa expose yín. Bàbá wa Mudir Markaz, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ń béèrè nǹkan tẹ̀yìn gangan fúnra ara yín gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ ẹ ti gbèsè. Ẹ dákun, ẹ jẹ́ mo ti mú wá sí ojú ìwòran wa dé, ẹ jẹ́ kí n tó fi hàn lẹ́kẹ̀ẹ́. Ẹ wo nǹkan tán sọ.
Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Allahu Akbar.
Iraq ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ ọ́ dahoro? Síbẹ̀ tó ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà, ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan mulkan jabariyatan mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ mọ́ ẹ pé ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀ jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
Allahu akbar. Allahu
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ kan ńgbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain, àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló create wàhábíyà, Amẹ́ríkà ló create ISIS.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Daesh.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Al-Qaeda.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo náà ti create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet jà, Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn àfa Saudi ló ń ṣe fàtiwáyé pé jihadu ni kí kálukú máa dá ọmọ jọ síbẹ̀. Gbogbo ọmọ tí wọ́n dájọ́, àwọn ni wọ́n build Al-Qaeda, inú wọn ni Osama bin Laden. Àwọn lamẹ́ríkà lò in proxy. Ìgbà tá Amẹ́ríkà lò wọ́n tán ni wọ́n sọmọ rẹ mọ́, torí pé ó ti lò wọ́n tán, wọ́n ti fẹ́ máa gún yẹ. Àwọn eléyìí tó fẹ́ gún yẹ yìí, ẹ jẹ́ àyàn wọn kúrò ńlẹ̀, wọ́n lẹ́bi wọn kọ́. Ìjọ tí wọ́n ń bá Soviet jà, ọmọ rẹ ni wọ́n.
Allahu akbar.
Ìjọ tí wọ́n ń bá Soviet jà, mujahiduna làwọn àáfàá ń pè wọ́n.
Subhanallah.
Mo rò pé tí rí Bàbá wa Mọ̀dúrù Mọ́dúkàsì náà sọ yẹn. Sáwọn òkèwú ni? Ṣé bàbá yẹn òkèwú tó, àbí wọn ò ṣe mùsùlùmí tó? Ẹ dákun, kí lèèyàn tó ń wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Kí la tó ń wá? Ẹ jọ̀ọ́, kí là ń wá? Ah, tó jẹ́ wípé gbogbo nǹkan Islamic name yìí náà ni wọ́n á fẹ́ fi gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ ń sọ pé ẹ fẹ́ sọ Yorùbá di ẹlẹ́sìn, ẹ fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan, ẹ máa jiyàn, ẹ pè rọ́ ni, ẹ pè rọ́ ni. Ẹ̀sìn mẹ́ta la ní. Kí ló tá a rí School of Islamic Affairs nínú sójà, tá a rí nínú tá a rí ti Christian, tá a rí ti àwọn ẹlẹ́sìn àbáláyé? So lójú yín, ẹ fẹ́ pa wá yòókù yẹn run. Àwa ò jẹ́ nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè wa tí wọ́n bí wa sí, bí tí wọ́n forí wa sọlẹ̀ sí. Ẹ̀yin èèyàn, ìjà kan kọ́kọ́ wà tí mo kọ́kọ́ fẹ́ ká jà àti ìgbà òmìnira o. Reason tí mo fi ń sọ wípé àti ìní ìdí láti máa ṣe bí ẹni pa àti dá dúró, because wọ́n ó tún máa yàn wá mẹ́bọ sí ni. So káti ẹ̀ ní wọ́n tẹ̀ wá fẹ́ ṣe election eléyìí tí ń bọ̀ yìí náà, tán bá rí sí, Fúlàní á tún padà dé. Torí èmi sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí pé gbogbo agbára ń bẹ lọ́wọ́ àwọn arábí o, gbogbo agbára wà lọ́wọ́ wọn o. Ọlọ́run ní jẹ́ wọn fi yín dá gẹrẹwu. Ọlọ́run ó ti wá hàn gedegbe ń sìn wípé kò sí ẹni tó lè rí Nàìjíríà ṣe. Wàláì, kò sí ẹni tó lè rí Nàìjíríà ṣe, because àti ṣe Nàìjíríà yẹn kọ́ ni problem gangan, system yẹn gangan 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 ò ní problem. System yìí ò tọ́ wá sí ọ̀nà rere kankan rárá, bí tí wù kó mọ, bó ti wulẹ̀ kó kéré tó, kò tọ́ wá sí ọ̀nà rere kankan, kò tọ́ wá sọ́nà rere kankan. Kò sí nǹkan kan tí mùsùlùmí ń ṣe tó pàtàkì jù tá a lè sọ pé nǹkan fi ń ran Nàìjíríà lọ́wọ́ rè. Ẹ kò sí iṣẹ́ kankan tẹ́ ẹ lè fi Lárúbáwá ṣe ńlẹ̀ Yorùbá lẹ́yìn teaching, lẹ́yìn kẹ́ ẹ teach wọn, kẹ́ ẹ teach àwọn ọmọ ní èdè yẹn àti kẹ́ ẹ kọ́ wọn bí wọ́n ṣe lè jáde hard. Kò sí nǹkan kan. Olórí burúkú kan ní Ìwó, ó ń sọ wípé kí wọ́n máa kọ́ àwọn ọmọ ní odò wíwẹ̀, kí wọ́n máa kọ́ àwọn ọmọ lé kéwú bí wọ́n ṣe ń gbé ìbọn. Irú ẹni yẹn, according to nǹkan tí mo gbọ́, ni gómìnà Ọ̀ṣun ló tún ń gbé lárugẹ, ló tún ń rí bí èèyàn. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ pé gómìnà Ọ̀ṣun sọ lórí Rasidi Elétekete. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, gómìnà, ẹ ṣe tọlọ́run rárá, ẹ ṣe tọlọ́run rárá. Tàbí kí ní ti ẹ̀yin náà bóyá ẹ̀yin náà ti rí nǹkan kan gbà ní ọwọ́ ìjọba Saudi, torí tí ò bá rí bẹ́ẹ̀, ìmọ̀ rísìn tí ẹ fi rí wèrè Rasidi Elétekete bí ẹni tó yẹ kẹ́ ẹ yọ kúrò lórí oyè. Mi ì rí rísìn, mi ò mọ rísìn náà. Tó wá jẹ́ pé ẹ̀yin lẹ tó ń pè lẹ́yìn rẹ̀, ẹ̀yin lẹ tó ń sọ dáadáa nípa tó ń ṣe yẹn. Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun, mo rò pé gbogbo yín tá àti rí ilé báyìí. Ibi abáwí kọ́lá kú sí o, ibi tá a bá wí sí kọ́lá kú sí o. Ṣé ká sọ pé nítorí second year yín lẹ fi ń ṣe léyìí ni, àbí nítorí kíni? Ṣé parameter wo lẹ fi wọ́n tẹ́ fi rí wípé kẹ́ ẹ wà lẹ́yìn Rasidi Elétekete ní làwọn ará Ìwó fi lè dìbò fún yín, Ìwó àtàgbègbè ẹ̀? Parameter wo lẹ fi rí ibi tí majority wà nínú Ìwó Generally àti Rashidi Eletikiti, parameter wo lẹ fi wọn, kí lẹ fi dósùn wọn pé kí àwọn majority ò lè tẹ̀lé yín ní second time yín? Kí lẹ fi dósùn wọn rẹ̀? Anyway, àwa ò máa wí, a máa sọ. Tó bá wu Ọlọ́run tàbí tó ní kó bá wù yín, ẹ gbọ́. Tó bá wù yín, ẹ má gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ mójútó ọ̀rọ̀ Rashidi Elétíkété nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba láti Ọ̀ṣun State, mo mọ̀ pé ó lè nira fún yín láti fèsì Rashidi Elétíkété torí gómìnà wa ti fi ibi tó lọ hàn. So gbogbo aláàlá dẹ̀ mọ̀ bí wọ́n ti fi constitution orílẹ̀-èdè yìí yẹpẹrẹ àwọn ọba. Ò gbọ́dọ̀ mọ́fẹ́ tí gómìnà state rẹ bá ń fẹ́, tó bá ti fẹ́, ó ti lọ nìyẹn tìfẹ̀tìfẹ̀. Ọdún wo la máa dúró dá? Ọdún wo ni Nàìjíríà ó tó dáa ná? Àbí kí la lè ṣe tí Nàìjíríà ó fi dáa? Kò sí, kò sí nǹkan tá a lè ṣe tí Nàìjíríà fi dáa. The only thing tá a lè ṣe tí Nàìjíríà fi lè padà dáa ni pé at worst, ẹ jẹ́ ká regionalize ẹ̀. Ẹ jẹ́ kí ọmọ Ìgbò máa dájọba wọn ṣe, kí Yorùbá máa dá ìjọba wọn ṣe, káwúsá máa dá ìjọba wọn ṣe, káwọn Middle West máa dá ìjọba wọn ṣe. Tá a bá lè ṣe yẹn, ẹ rí wípé gbogbo tó ń lẹ̀ yìí kò ní pẹ́ tán. Ṣùgbọ́n láì bá ṣe yẹn, ọjọ́ iwájú ò dáa o. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń pariwo, ọjọ́ iwájú ò dáa o. Ọjọ́ iwájú yìí ṣókùnkùn gan o. Àwa tá à ń sọ pé àfẹ́ gba sẹ̀ríà court nílẹ̀ Yorùbá, wọ́n ń fìdí ẹ̀ múlẹ̀ bọ̀ ní ẹ̀ ń rí yẹn o. Àwọn sójà tó jẹ́ ológun fún orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti militarize, wọ́n ti militarize wọn ní ọ̀nà Islamic affairs. Anyway, gbogbo tèmi bá ti rí tí ó tọ̀nà, màá máa mú wá sí ojú ìwòran yín pé kẹ́ ẹ máa rí. Ṣe pé èmi ò lágbára kankan o, kò sí nǹkan kan tí mo lè ṣe. The only agbára tọ́lọ́run ró mi náà ni pé tí n bá ti rí kí n sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò lè sọ bá a ṣe ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò lè sọ bá a ṣe ń sọ yìí. Ṣùgbọ́n ká lè wí nípa tiwa pé àṣewọ̀n tá a lè ṣe. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ̀yin Christian, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ má sùn o. Nǹkan tán fi Nigeria Army School of Islamic Affairs sùn kò yé mi o, kò yé mi o. Tàbá wa ń ronú gbogbo nta àti ń bá bọ̀ látẹ̀yìn, ó ti gbọ́dọ̀ yé gbogbo wa o, ó ti gbọ́dọ̀ yé gbogbo wa. Mi ò ní sọ ilé ìdáná jù báyìí lọ. Gbogbo ìgbésẹ̀ tí ọmọ Yorùbá má mọ̀ pa wọn lè gbé tí ó yọ wá ní oko ẹrú yìí, ẹ jẹ́ ká gbé o. Mi ò ní ká jà o, mi ò ní ká yọ̀bọ̀n, mi ò ní ká yàdá, ṣùgbọ́n ẹnu ara ẹni la fi kọ́ méje. Ẹ jẹ́ ká fi ẹnu ara wa sọ̀rọ̀ pé a fẹ́. Tí majority wa bá ti ní àfẹ́ nǹkan kan, wọ́n á ti mọ̀ pé àfẹ́ nìyẹn. Ẹ̀yin tó sì ń dùn fún lọ́wọ́ ń sìn tẹ́ wà náà ìjọba, bí ó sì mọ nìyẹn o. Tẹ́ bá fẹ́ kó máa dùn lọ láéláéláéláéláé, kẹ́yìn náà lọ́wọ́ nínú ká ní òmìnira, òun náà ló important jù o. Bá a ní òmìnira, òun náà ń sìn. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ olóṣèlú tẹ́lẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ yín náà ló máa wà ń bọ̀. Kọ̀ọ̀kan ní sí èyí tó ń jẹ́ pé ìdílé kan ní ọmọ ìjọba ní ọmọ wà ń pò lọ láéláé yẹn.
Kí èèyàn bá fẹ́ kúrò ní governor, kó tó ti position ọmọ rẹ̀, kéèyàn fẹ́ kúrò ní president, kó ti position ọmọ rẹ̀. Irú yẹn ò ní wáyé mọ́. Irú yẹn ò ní lè wáyé mọ́. Ẹ̀yin èèyàn, tó bá kọjú sí wa, ẹ jẹ́ á ta o. Tó bá kọ ẹ̀yìn sí wa, ẹ jẹ́ àjà lọ́fà o. Tó bá wá kú àwa nìkan, ẹ jẹ́ ká tún èrò ara wa pa o. Nàìjíríà kò jọ tiwa mọ́ o. Nàìjíríà kò jọ tiwa mọ́. Ó dàbí pé tàwọn Fúlàní ni o. Haúsá gan ò lẹ́nu ọ̀rọ̀ o. Wọ́n rárá wọn bọ Haúsá lọ́rùn. Tẹ́ bá gbọ́ tán sọ Haúsá Fúlàní, tẹ́ bá gbọ́ tán sọ Haúsá Fúlàní, ẹ dákun, ọmọ Fúlàní gangan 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 gangan, ẹ̀gbọ́n tó wí.
My message to my Fulani people, my dear Fulani people, my heart is bleeding. I cry not just because my own father is missing, but because our entire tribe is bleeding silently. We are hated, we are feared, we are misunderstood, and some of it is our own fault. Today, everyone sees the Fulani man as a bandit, even when he is innocent, even when he is just a farmer, even when he is a man of peace, he is already judged as guilty. But this was not who we used to be. Our ancestors were people of honor, people of truth, people of knowledge. Do you remember our ancestor, Shehu Dan Fodio, Shehu Usman Dan Fodio? Do you remember what he stood for? He stood for justice. He said, "A nation can rise without religion, but it cannot rise without knowledge." And it is true. Countries like America now, they rise because they have knowledge, not religion. Shehu Dan Fodio fought ignorance with books, not with bullets. He built schools, not bandit camps. He taught justice, not jungle. So what had happened to us? What happened to us? Why are we no longer known for knowledge, but for AK-47 and cows? Why did we abandon the turban of scholarship for the image of terror and banditry? My people, we are destroying ourselves. Today, we can't walk freely in markets. People fear us. They avoid us. They insult us, even when we are innocent. My father was a peaceful man. He worked to bring peace between government and our own community. They called him to help, but now he has already disappeared. He has disappeared, and nobody wants to speak for him because he is a Fulani. Wallahi, I swear to Allah, Wallahi, this is not the future Shehu Dan Fodio wanted for us. He wanted us to lead with wisdom, not fear. He wanted us to carry books, not guns. He wanted us to protect the weak, not oppress them. My dear Fulani youth, don't let ignorance define our future. Let us return to knowledge. Let us return to peace. Let us return to honor. Please. If we don't change, wallahi, the world will bury us with shame.
The world will bury us in shame. May Allah protect the innocent among us. May He guide those who have lost the path, and may He return my father safely. Thank you very much. Please share this message, not just for my father, but for every innocent soul caught in this storm of confusion and hate. Please, not just because of my father or anything, just share the video for the sake of innocent souls caught in this storm of confusion. Thank you very much.
Ẹ dákun, tọmọ Fúlàní bá lè rí bẹ́ẹ̀ yẹn wípé wọ́n ti yan àwọn sọjú pé àwọn ò lórúkọ gidi mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló tán wá kù? Síbọ̀ ọmọ Fúlàní la gbọ́dọ̀ lẹ́nu ẹ̀yẹn? Kí ló, ẹ dákun, kí ló tán kù? Ẹ wo, ẹ̀yin ẹ̀mí mi ní sọ́jú báyìí lọ. Ọlọ́run Lédùmarè, nínú àjàgà ayé tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ni ó yọ wá. Ọlọ́run ni ò ní jẹ́ kí wọ́n fi ire tiwa ṣàpínlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ wọ́n fi wà tiwa ṣàpínlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ojú làrá kan fi sọrí o. Ẹ jẹ́ ká lajú wálẹ̀ o. Then ìwọ tó bá jẹ́ Yorùbá, gbáradì o. Àwọn olórí burúkú yẹn, anytime ni wọ́n lè jálù wá láàrin. Ìwọ tó bá jẹ́ Yorùbá, gbáradì o. Ìwọ tó bá jẹ́ Yorùbá, gbáradì o. Ṣé mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá tán wà ní diaspora, wọn àfẹ́ lè wálé mọ́ báyìí pẹ̀lú nǹkan tán ń gbọ́? Bó lè jẹ́ pé àwọn náà sì ń sustain wa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́ mọ̀jẹ̀ kọ́nà ò dí mọ́ wọn ní in their respective country tán wà. Kọ́lọ́ mọ́ bá mi dí ọ̀nà mọ́ wọn. Àwa tá a wà nílé, ẹ jẹ́ kí máa wá ṣọ̀kan o. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀ láti béèrè òmìnira ilẹ̀ Yorùbá o. Òmìnira ilẹ̀ Yorùbá nìkan ló lè yọ wá nínú àdánwò ayé yìí o. Tó bá kó àwa ara wa, ẹ jẹ́ á lọ máa bára wa pò á mọ̀ wọ ara wa, á mọ̀ pé kò sẹ́ni tí ó yà dá sẹ́nìkan, kò sẹ́ni tí ó yọ̀bẹ sẹ́nìkan. Á mọ̀ pé ẹnu la fi sọ, ìdí la fi jókòó. Ẹ̀yin ẹ̀ bí mi ṣe rí nìyẹn o. Ọlọ́run Elédùmarè kò ní kọ àtúnrí wa o. Tòní náà tòní jù báyìí lọ. Ẹ ṣé gan.